Ẹ káalẹ́ ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ní gbogbo àsìkò tí ó bá já sí pé ẹ̀ ń wò mí. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Fídíò tí mo ṣe ní àná tó jẹ́ last fídíò mi yẹn, ó mú mi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Ó mú mi rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Ara àwọn nǹkan tó dẹ̀ jẹ́ kí n rí ni wípé àwọn Yorùbá ní ọpọlọ. Àwọn Yorùbá ní ọpọlọ. Ó tún wá jẹ́ kí n rí wípé ó sì ń yà mí lẹ́nu ni pé ṣé ìmọ̀ àwa Yorùbá lè ṣọ̀kan to this extent? Ìyẹn ni mo ṣe kọ́kọ́ fẹ́ ké sí àwọn olóṣèlú. Àwa ti sìn yín débẹ̀ ń sìn o. Kálukú ti wà in their various places. Ẹ dẹ̀ rí nǹkan tí àwọn masses, tí ò bá jẹ́ pé ẹ̀bẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ orú wa bẹ̀rẹ̀ sí ní bẹ̀, ẹ rí ìbínú tí àwọn masses bí sí yín. Ẹ rí i pé àwọn masses ò fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín padà sórí ipò yín mọ́. Ṣùgbọ́n nígbà tá a mú ọ̀rọ̀ tribal thing wọ́, kálukú bẹ̀rẹ̀ sí ní, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá èrò ọkàn wọn padà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wò pé after all, àṣà ní aráalé mi ò ṣe ni, èèyàn mi ò ṣèyàn, àní fi wé aláàrò lásán. Ṣùgbọ́n mo fẹ́ ké sí ẹ̀yin olóṣèlú láti orí councillor títí tó fi dórí president. Enough of kọjá pé àwọn èèyàn tó bá súnmọ́ yín nìkan ni wọ́n máa jẹ oore yín. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú náà lẹ rí yẹn. Tó bá jẹ́ pé ọ̀wọ́ àwọn tí tẹ́ ẹ mọ́ fún tọ́rọ́ kọ́bọ̀ nìkan ló dìbò fún yín, níbo lẹ máa bára yín lónìí lórí position tẹ contest? Ẹ rí i pé àtẹ̀ntẹ́ rírí tẹ́ ẹ̀ tí ẹ̀ sóore fún ìran àtìrandíran ẹ̀ rí, gbogbo wọn ni wọ́n dìbò fún yín tán jẹ́ kẹ́ ẹ wọlé. Àwọn èèyàn ti gbàgbé ẹ ṣe rí ọ̀rọ̀ afúnni ₦5 tẹ̀lé mi 10,000. Àwọn èèyàn ti gbàgbé ẹ̀sìn o. Kálukú ti ń determine lọ́kàn ara rẹ̀ pé àti ẹ̀fẹ́ ọ̀rọ̀ ẹlẹ́lẹ́gbẹ́dé mọ́. Torí sẹ́mu pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹlẹ́lẹ́gbẹ́dé la fẹ́ tẹ̀lé, sẹ́mu pé a ní dìbò president fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ayé ti kọjá ayé ẹ fún mi ní 10,000, ẹ fún mi ní 5,000, ẹ̀ ń jọ tí bòbá kọ̀tún la. Ayé ti kọjá àwọn yẹn. Ayé ti kọjá àwọn yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti mọ ẹ̀tọ́ wọn báyìí. Gbogbo ìwọ tó o bá pera rẹ ní olóṣèlú tó wà lórí ipò, tó o bá ṣe dáadáa, ó rí ẹ̀san àìṣe dáadáa. Kò sí ọmọ ìyá mi kankan nínú councillor, nínú chairman local government, nínú state, àwọn state honourable. Mi ò ní federal honourable kankan tó jẹ́ ọmọ ìyá mi tàbí ọmọ bàbá mi, àbí mo lè sọ pé direct family mi lélẹ́yìí. Mi ò dẹ̀ gbowó lọ́wọ́ olóṣèlú kankan. Gbogbo ẹnu ni mo fi ń sọ yìí pé mi ò tẹ́wọ́ gba ₦1 lọ́wọ́ olóṣèlú nítorí pé mo fẹ́ tẹ̀lé yín. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ sí mi, mi ò tiẹ̀ kákún. Torí pé tí mo fi lè kákún ni pé tó o bá wá, tó o bá jólè ní ẹ tí wọ́n á pè ọ́ lólè, ọkàn wà bàjẹ́ pé àwọn eléyìí ká mi o. Ṣùgbọ́n gbogbo téèyàn bá rí ó wí, gbogbo téèyàn bá rí ó wí lórí ó gbowó, lórí ó ṣe kinní kan, kò ní mínì sí mi torí mi ò gbà. Kò dẹ̀ sọmọ ìyá mi kankan nínú àwọn tó wọlé tá a máa ní torí ọmọ ìyá rẹ̀ ló fi ń ṣe tó ń ṣe yẹn. Ntẹ̀mí dúró lé lórí ni wípé kí ọ̀rọ̀ ìran ọmọ Yorùbá ọmọ polúkúrúmuṣu, torí ẹ̀rí ibi tí Ìgbò bá wa dé. Kí ìran ọmọ Yorùbá kán má polúkúrúmuṣu ní gbogbo dídúró tẹ́ ẹ rí pé mo dúró ti àwọn tí mo dúró tì, torí pé mo mọ̀ pé irú ọjọ́ òní máa wáyé. Mo béèrè nínú kíní tí mo ṣe last, Pé tó bá jẹ́ pé Òbí tàbí Àtíkù ló di president bí ọmọ tí wá ṣe di president lénìí, ẹ dákun, situation wo lẹ̀ bá wà? Situation wo lẹ̀ bá fi gba Èkó padà lọ́wọ́ ọmọ Yíbò? Situation wo lẹ̀ bá fi gbà á? Bọ̀ nígbà tí nǹkan bá bàjẹ́ tán làwa fẹ́ máa ń tó pariwo. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìbàjẹ́ òun náà, ọwọ́ wa ni ó ti wá. Àwa la máa contribute bíi 70-80% lórí ìbàjẹ́ òun. Tàbá wa wíta láìwí, àwọn ọmọ kan ó tún máa sọ. Mo rí ẹnìkan tó ń sọ̀rọ̀ rándanrandan, bóyá ó ti pẹ́ gan ní diaspora, torí àwọn kan ti wà tán ti pẹ́, torí wọ́n ti dàrú tán mọ́ nǹkan kan mọ́. Ó dẹ̀ ń condemn Yorùbá. Ah, ẹ dákun, sí gbogbo àwa Yorùbá náà là dáa ni? Ìwọ tó o bá sọ pé Yorùbá ọ̀dà sóò tí ìbú bàbá ẹ, ò tí ìbú ya ẹ, ò tí ìbú wọn náà fúnra ara rẹ tó ń sọ̀rọ̀, báwo ni èèyàn ó ṣe jẹ́ ọlọ́pọlọ? Bó lọpọlọ èèyàn ó ṣe pé tí ó ní àwọn Yorùbá ọ̀dà? Ẹ dákun, torí Ọlọ́run, ṣé gbogbo Yorùbá ni ò dáa? Ẹ dákun, mo fẹ́ béèrè, ṣé gbogbo Yíbò ló dáa? Ṣé gbogbo Haúsá ló dáa? Ṣé gbogbo Fúlàní ló dáa? Tó fi wá jẹ́ pé àwọn ọ̀dẹ̀ràn kankan mọ́ ọ̀rọ̀ yẹn, àwọn Yorùbá ò dáa, àwọn Yorùbá ò dáa. Ẹ jẹ́ àrònú wa wò náà. Ẹ má jẹ́ ká máa bara wa jẹ́ báyìí. Nígbà tẹ́yìn bá lẹ́ẹ̀dá so tí yín bàbá sọ ń pa yín, ṣé ayé ò ní gbà pé bẹ́ẹ̀? Nígbà tẹ́yìn fúnra ara yín fẹ́ràn ara yín condemn ara yín. Irú èmi, mo máa ń fi ṣe sample pé ẹnu ìgbà tí mo bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, gbogbo àwọn tó ṣe dáadáa fún mi, wọn ò mọ lémọ̀nà mi náà, wọn ò rí mi rí náà. Sẹ́nu tí irú èmi wá gbà kí n sọ pé Yorùbá ò dáa? Àwọn èèyàn tèmi náà ṣe dáadáa fún mi, ò mọ́lé wọn, mi ò mẹyẹ tó fún wọn náà. Èmi náà ṣe dáadáa fọ́pọ̀, èmi ń ṣe dáadáa fáwọn èèyàn, èmi ń ṣe dáadáa fáwọn èèyàn. So mo kọ ọ̀rọ̀ pé kẹ́nìkan máa sọ pé àwọn Yorùbá ò dáa, ìran onítọ̀hún ló rí fáàsì. Ah, ìwọ tó o bá lẹ́nìkan láhùn, ìwọ gan ọ̀kan jù àní ẹ ọ̀kan tí èyí bá ṣe pé o tọrọ lọ́wọ́ ẹ̀, o ò lè mọ̀ pé ó láhùn. Ah, bẹ́ẹ̀ èèyàn bá tiẹ̀ ní bílíọ̀nù lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tí èyí bá ṣe pé ebi ń pa òrówó jẹun, ọlọ́tọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ó ṣe máa mọ̀ páwọn ni? Àbí ṣé nítorí pé ó ti ní bílíọ̀nù lọ́wọ́ yẹn, tí wọ́n bá jókòó sẹ́gbẹ̀ẹ́, dandan ni kó máa háwó fún ọ, dandan ni kó máa pín owó tiẹ̀ fún ẹ, torí kò òun ní nǹkan tó fẹ́ fowó ṣe, kò ní mọ̀lẹ́bí, kò lọ́rẹ̀ẹ́, kò lè àwọn èèyàn kọ̀ọ̀kan tó lè ràn lọ́wọ́. Ẹ wo, mo fẹ́ bẹ̀ àwa Yorùbá, mo fẹ́ bẹ̀ àwa Yorùbá, ẹ jẹ́ ká ṣọ́ra kẹ́nìkan mọ̀ máa believe pé òun fi ń kọ́ ọ̀rọ̀ sísọ, because mo rí pé èèyàn fi ń kọ́ ọ̀rọ̀ sísọ ni kí èèyàn máa sọ pé àwa Yorùbá ọ̀dá, àwa Yorùbá ọ̀sẹ̀ nìkan. Irú ọ̀rọ̀ àìláròjinlẹ̀ wo nìyẹn? Báwo la ṣe máa bá ìran tiwa jẹ́? Dẹ ìjà kí la wá ń jà gbà tá a mọ̀ pé àdá, tá a bá mọ̀ pé àdá, ìjà ẹ̀ṣẹ̀ jẹ́ akáwọ́ sókè kí ibo kó wa sóko ẹrú. Ká tiẹ̀ wá láwọn elédè rándanrandan sọ àtúwájẹ́. Anyway, mi ò lè bínú púpọ̀ torí kì í ṣe gbogbo àwọn tá à ń pè Yorùbá náà ní Yorùbá. Táṣìírí bàbá Ọbásanjọ́ ọba tú, ẹ̀ lè mọ̀ pé òun ṣe, ẹ̀ lè mọ̀ pé òun sọmọ Yorùbá náà. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà. Ìgbà tí ẹ̀jẹ̀ ti ibi ìran míì tí wọ́n jẹ́ yẹn tó bá gùn wọ́n la máa rí the other side wọn. Kí lè ọmọ Yorùbá ṣe máa sọ pé Yorùbá ò dáa? Bí mo ṣe wá ń sọ lọ, ẹ̀yin olóṣèlú tá a dìbò fún wọlé, bàbá, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí bàbá wa Síwájú Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ sórí burúkú, ẹ ní kọsẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ro ikú sí yín, pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ jọ jàkàrà wọn ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ro ikú sí yín, tó bá rò pé kẹ́ ẹ kú, wàláì, ẹ jọ jàkàrà wọn ni. Bàbá, ẹ ṣe dáadáa fún àwọn ọmọ Yorùbá. Ibi ntẹ́ fẹ́ dà lẹ ti dà yìí, kò sí nǹkan kan tẹ́ ẹ tún lè dà ju ntẹ́ ẹ dà yìí lọ. Kò sí ẹnì kankan tí rank ẹ̀ máa high ju rank yín lọ mọ́. Iwájú lè rò bèrò èèyàn bá ti ṣe lẹ́ẹ̀mẹ́wàá, kò ní mínì. Bàbá wa, kí náà ń porúkọ ẹ̀, Àyìnlá Ọmọwúrà, sorry, bàbá Kollington, wọ́n ní nígbà tí àwọn àti Barrister ń jà, wọ́n ní Barrister ti lọ ìlú òyìnbó lẹ́ẹ̀mélòó kan, àwọn wá lo ẹ̀kan, wọ́n wá ní wọ́n lẹ́nìkan ti lọ bí ẹ̀mẹ́fà o, kò sí èyí tó kàn mí, tèmi ni mo lọ. Ah, bàbá, gbogbo tẹ́ ń fẹ́ láyé lọ́lọ́run ti ṣe fún yín. Bàbá, orúkọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kò parẹ́ nínú ìwé ìtàn Yorùbá. Gbogbo ẹni tó bá fẹ́ soríire lénìí, tó bá ń wá lọ síwájú lénìí, tó ń wá ìlọsíwájú, tó ń wá ìlọsíwájú nínú òṣèlú, orúkọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nílẹ̀ Yorùbá, orúkọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọ́n fi ń campaign. Whereas bírú wọn dábàá dẹ̀ ń bẹ láyé lásìkò Awólọ́wọ̀, wọ́n lè má like ẹ̀, wọ́n lè pàdé ẹ̀ lójú títì kan mọ̀ kì í. Ṣùgbọ́n tó ti ṣe é lẹ̀ ń tẹ̀lé fún bàbá wa Bọ́lá Ìgè, bàbá wa Jásìn, bàbá wa Jákàndé, tí àwọn yẹn ti ṣe é lẹ̀, bí wọn bó tiẹ̀ jẹ́ pé àwọn yẹn ò ju ipò gómìnà lọ àti mínísítà, ní táwọn yẹn ti ṣe é lẹ̀ ò lè parun láéláé. Ọ̀rọ̀ wọn là ń sọ yìí, wọ́n dẹ̀ ti kú. Bàbá, ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ káwọn ẹnìkan kan kó sí yín lórí. Bàbá, tẹni tẹni tìkísà ń ta àtàn. Àwọn ọmọ Yorùbá lọmọ ìyá tiyín, àwa lọmọ ìyá yín, àwa lọmọ bàbá yín. Ẹ má jẹ́ kí ẹ wo ẹ à ẹ it's not tribalistic. Ẹ wọ́n ti a ti gbà pé ẹ wà tribalistic. Tẹ́ ẹ bá wà tribalistic, ẹ ní dépò tẹ́ ẹ dé ìlérí. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń dé ipò yẹn, wọ́n ń padà wà tribalistic ni, torí pé ẹ̀yin náà mọ̀ wípé ní gbogbo ìgbà táwọn Fúlàní fi ń wà ń bẹ̀, ẹ mọ̀ pé gbogbo àwọn mínísítà tí portfolio wọn wúwo jù láyé, ẹ mọ̀ pé àwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé àwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ wọn ni wọ́n ń kó síbẹ̀. Láwọn tí wọ́n bá fẹ́ yan ambassador wọn, àwọn kan ni wọ́n kó sí Africa, ṣe Africa ambassador, àwọn kan wọ́n kó lọ sí àwọn ìlú òyìnbó tó tóbi tó tóbi tó tóbi. Àwọn ọmọ ìyá wọn náà ń kó lọ. N tó fà á tí ọ̀rọ̀ àgbà físà tí ò ṣe padà nira púpọ̀ fún àwọn ọmọ Fúlàní nìyẹn. Bàbá àríṣẹ́ laríkà, àríkà ní bàbá àrègún. N tá a bá ṣe là á sọ, n tá a bá ṣe là á kà. Bàbá, ẹ ṣe dáadáa fún àwọn ọmọ Yorùbá. Bàbá, ẹ ṣe dáadáa fún àwọn ọmọ Yorùbá, torí ìlú yìí ó padà, gbogbo bẹ́yẹn bá ti wulẹ̀ lágbára tó, ìlú yìí ó padà pín ni. Kò sí ọgbọ́n téèyàn lè dá sí, because kò síbi kankan tá a gbà jọra wa, kò síbi kankan tí ẹ ti ẹ máa wo ẹlẹ́yàmẹ̀yà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ní ó pín orílẹ̀-èdè yìí. Kò sí ọgbọ́n téèyàn lè dá sí. Ṣùgbọ́n èyí ti gòkè odò káfárá ó tó já. Bàbá, ẹ mọ̀ wá jẹ́ kí a wá fi yín pìtàn aburú lẹ́yìn ọ̀la. Ẹ jẹ́ ká fi yín pọn ìtàn rí, ẹ jẹ́ ká fi yín pìtàn. Lóòótọ́, ẹ ti ṣe dáadáa fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, kì í dẹ̀ sọ ọmọ Yorùbá nìkan lẹ ṣe dáadáa fún. Ntí ẹ fi ń ṣe é bẹ́ẹ̀, mo ti sọ fáwọn èèyàn níṣẹ́ tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀, tẹ́ ń ṣe lókè ọ̀yà, tẹ́ ń ṣe nílẹ̀ Ìgbò, tẹ́ ń ṣe nílẹ̀ Yorùbá, ni wípé ibi tẹ́ ẹ fẹ́ dé níbẹ̀ lẹ ti dé. Ntẹ́ ẹ lẹ́dà, bàbá, ńlẹ̀ ti dà yìí. Tẹ́ bá wá dà tán, ẹ wá jẹ́ kí ọmọ Yorùbá ó mọ̀ lóore. Ẹ gbàgbé lórí pé ẹnìkan wà tó ń bú yín, ẹ gbàgbé lórí pé ẹnìkan ò fẹ́ kẹ́ ẹ débẹ̀. Bẹ́ẹ̀ yẹn ò bá fẹ́ kẹ́ ẹ débẹ̀, téèyàn bá ń bú yín, tọ́lọ̀ ń wá ní ẹ máa débẹ̀, kí ni ẹni yẹn pẹ̀lú ìran ẹ̀, kí náà lè ṣe? Kí náà lè ṣe? Bàbá, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ojú ò ní tì yín, àní fi yín ṣàwátì. Bàbá, pẹ̀lú ògo Ọlọ́run, ikú òjijì ò ní pa yín. Bàbá, àrùn ò ní yín, àrùn ò ní gbé yín dè. Ẹ dákun, ẹ ṣe dáadáa fún ọmọ Yorùbá. Dáadáa tẹ́ ẹ lè ṣe tó lè pọ̀, tó lè tẹ́ wa lọ́rùn láyé ní kí ọmọ Yorùbá ní autonomy. Autonomy yẹn o, èmi ò wá pariwo in total mọ́ báyìí o, mi ò pariwo in total mọ́. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn wa, àwọn èèyàn tí wọ́n ní etí ìgbọràn, mo fẹ́ kí wọ́n máa bá mi gbọ́ lọ bí mo ṣe ń sọ ọ́ lọ yìí.
Tó bá jẹ́ wípé agbára tá a lò tàbí ọ̀rọ̀ tá a sọ tàbí akitiyan tá a ṣe tàbí owó tẹ̀yìn kan ná lórí Yorùbá Nation, tó bá ṣe pé orí àwọn regional lànà fún sí, wàláì, mo fi Ọlọ́run Elédùmarè sẹ́lẹ̀rì, wàláì, á ti rí regional. Tá a bá ti rí regional, wàláì, 85% problem wa ti solve. Tọ́lá wà lá control nǹkan wa ní region wa. Tá a bá gbé ọmọ Haúsá sípò, wù wá ni. Tá a bá gbọ́ ọmọ Ìgbò sípò, wù wá ni. Kì í ṣe wípé by force, kì í ṣe pé nìkan ni ó compel wa wọn lé wa lórí. Bàbá, ìyà ń jẹ ọmọ Yorùbá gan, ìyà ń jẹ wá gan. Kò dẹ̀ sí nǹkan tá a fi lè bọ́ nínú ìṣòro yìí ju ká ní òmìnira lọ. Gbogbo ayé ló mọ̀ pé mo tẹ̀lé yín, bàbá. Gbogbo nǹkan téèyàn fi tẹ̀lé yẹn láyé ni mo fi tẹ̀lé yín. Àwọn èèyàn ń bú mi, wọ́n sì ń gbé mi ṣépè dìsìn, ṣùgbọ́n èpè láàyè má gbọ̀nrín. Ẹni tó bá ṣépè, ṣépè forí ara ẹ̀ ni, torí kì í ṣe pé ẹnìkan wá kówó fún mi ni pé kí n fi wá sí inú òmìnira ilẹ̀ Yorùbá tí mò ń wá yẹn. Ẹnìkan kọ́ ló wá kówó fún mi tí mo fi wá, ó wù mí ni mo wá. Mo dẹ̀ tó máa ń sọ náà wípé báwa ṣe ní right láti wà nínú ẹgbẹ́ mo fẹ́ òmìnira Yorùbá yìí, bẹ́ẹ̀ náà ni ẹni tó bá wù láti wà nínú àwọn olóṣèlú ní right pé a gbọ́dọ̀ gbogbo ẹ̀ náà lẹ́yìn náà. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olóṣèlú tí wọ́n súnmọ́ yín, wọ́n máa gbọ́ tẹ̀yìn ọ̀bá tiẹ̀ láǹfààní àti gbọ́ rí. So now, bàbá, gbogbo wa ti fọwọ́ tì yín báyìí, ẹ ti débi tẹ́ ń lọ. Tí wọ́n bá ti sọ àyín in, nobody is greater than you nílẹ̀ ní Nàìjíríà mọ́, because ibi tí àwọn the greatest people wà náà ni ó ṣe olórí orílẹ̀-èdè. Olórí orílẹ̀-èdè ilẹ̀ dàí, bàbá. Gbogbo àwọn tí wọ́n wá ń so lórí orílẹ̀-èdè, ọkọ́ tí wọ́n ń fún wọn, ọ̀dọ̀ ara wọn ni wọ́n fi ń roko sí. Bàbá, ntòkù tẹ́ ẹ lò láyé kò tó ń tẹ́ ẹ ti lò sẹ́yìn. Ẹ má jẹ́ àpárọ̀ tara wa jẹ́, àbẹ̀ ló ń kú fún yín, ṣùgbọ́n ntòkù tí ẹ máa lò láyé, tókù tẹ́ ẹ máa lò láyé kò tó ń tẹ́ ẹ ti lò mọ́. Therefore, àríṣe láríkà, àríkà ní bàbá àrègún. Bàbá, ojú ò ní tì yín. Ojú ẹ má dojú ti irú àwa, irú wa tá a fi wí pé irú àwa tá a wà nínú Yorùbá Nation, tá a fi wí pé à ó ti dọ̀rọ̀ oníransíran tá a tẹ̀lé yín. Ẹ má dojú tì wá, bàbá, ẹ má dojú tì wá. Ojú ò ní tì yín náà. Bí ìtìjú bá di aṣọ, kò ní wọ̀ yín lọ́rùn. Bí ìtìjú bá di bàtà, bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bí ìtìjú bá di bàtà, ẹ̀ ní bá wọn wọ̀. Tìyín bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n ṣe léyìí náà pẹ̀lú tiyín. Àwọn ọmọ Yorùbá kan wà nínú fídíò tí mo ṣe yẹn, wọ́n tó ń sọ̀rọ̀, wọ́n tó ń bú èébú. Èébú wọn kọ́ ló ń dùn mí ju wípé iṣẹ́ ọwọ́ wa tí wọ́n ó tún máa bàjẹ́ lọ. Àwa iṣẹ́ ọ̀tá ìjọba orílẹ̀-èdè mọ́, torí àwa là ń ṣe, àwa là wà lórí ìjọba báyìí. Àwa la máa bẹ̀rẹ̀ ní oṣù bíi mélòó, oṣù kan àti kankan bíi ṣe sísìn, àwa la máa padà sórí ìjọba. Àwa ò dẹ̀ ní àní right àti tó máa dìtẹ̀ mọ́ra wa. Ntí a ní right àti ṣe ni pé ká máa complain pé irú eléyìí ó ti yẹ kó jẹ́ ṣíṣe, bóun lẹ̀ ṣe ṣe. Gbogbo wọn tó bá tó wá pera rẹ lórí Yorùbá Nation, tó bá ń bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wàláì tàláì sùmọ́bì láì làṣìláwà, Ọlọ́run ló ń bá jìjàkadì, torí bàbá tèmi kọ́ ló fi síbẹ̀, bàbá tiẹ̀ kọ́. Bàbá tó wà lókè yẹn ni, bàbá tó wà lókè yẹn ni. Wọ́n képo ńlẹ̀, wọ́n kówó ńlẹ̀. Ńgbà tó wu Ọlọ́run, ṣé kò débẹ̀ ni? Ta ni irú tí wọ́n ṣe fún yẹn? Ta ni wọ́n ṣe fún rí kó tó di olórí orílẹ̀-èdè? Kí lẹ ṣe nígbàgbọ́ pé yóò dà pẹ̀lú gbogbo èébú tó jẹ́ pé láti ọ̀dọ̀ wa iná náà ti ń bú àwa náà? Gbogbo ohun tí àwọn èèyàn mọ̀ nípa wọn tó dẹ̀ jẹ́ àràbù ni àwa là ń fi bú wọn, táwọn àwọn ọmọ Ìgbò wa lọ ń copy ẹ̀ bọ́. Gbogbo èébú tá a bú wọn yẹn, kí ló wá dé tí èébú yẹn ò disturb wọn láti wọlé olórí orílẹ̀-èdè? So tẹ́nìkan bá tó wá jókòó síbì kan tó wá jẹ́ pé Ẹ Yorùbá Nation now, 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 now. Mo ti ń sọ̀rọ̀ yẹn fún yín tipẹ́. Àwọn ọ̀tá wa nìyẹn o. Ẹ má rí wọn lọ́ra wa o. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn yẹn, torí owó tẹ̀ ń send sí wọn ni. Ọmọ fi Ọlọ́run Elédùmarè búra, torí owó tẹ̀ ń send sí wọn ni o. Torí owó tẹ̀ ń send, torí pé ó ti mọ́ wọn lára tí wọ́n fi ń bọ́ mọ bọ́yàwó bọ́ gbogbo ẹ̀sìn nìyẹn. So tẹ́ bá rí tẹ́ ń ranjú kankankankan, tẹ́ ń ṣépè, tẹ́ ń ṣe kinní kan, tẹ́ ń pariwo now, Yorùbá Nation now now, Yorùbá Nation kí ni wá now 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 now? Ń bo la bá process ẹ̀ dé tó fi máa jẹ́ now now now? Àwọn òpònú kan sì tún dájà àṣà now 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 now. Kí ni túmọ̀? Ẹ má jẹ́ kí wọ́n padà wá rí wá ń sìn bí ọ̀tá ìjọba tó ń bọ̀ yìí. Kò sí orílẹ̀-èdè kankan láyé tí àwọn kan gba òmìnira látara wọn tí ò sí olórí orílẹ̀-èdè nígbà tán gba òmìnira. Kò sí. Tá a máa ní bóyá bẹ́ẹ̀ nìkan ò bá débẹ̀, tàbí bóyá síwájú ò bá débẹ̀, bóyá á ti rí Yorùbá Nation gbà, tàbí tó bá jẹ́ pé kò sí president kankan lórí ipò, ìyẹn la máa fi tètè rí Yorùbá Nation gbà. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ntàwa ń wá. Ọ̀nà tó gbà yìí sì jù láyé ni kí olórí orílẹ̀-èdè kí wọ́n support ìpinnu wa, torí pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, báwọn bá lówó, ó yẹ kí wọ́n mọ̀ pé àwa kan ń jẹ ìyà. Wọ́n ṣe fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n ẹ bá mi béèrè lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé àwọn èèyàn tẹ̀yìn ṣe fún yẹn, sáwọn ṣe fẹ́ lòmíì? Ẹlòmíì wà ní House of Assembly, àlàìlà ìlàlà ọmọ àṣọ ẹ̀, member Senate, member House of Rep. Wọ́n wá di ẹni tí ò lè bá wa gbélé mọ́. Ilé ìkọjú sí mi kọjú sí ọ tẹ́lòmíì ń gbé tẹ́lẹ̀ kó tó di pé a dìbò fún wọn lọ síbi tí wọ́n lọ yẹn. Ṣe rí this time around, ẹ jẹ́ ká complain ni, ẹ jẹ́ ká fèsì ẹni tí ò bá ṣe dáadáa, ká fèsì wọn ni. Ẹ má jẹ́ àkó gbogbo olóṣèlú pọ̀. Tá a bá rí olóṣèlú tó bá ń ṣe dáadáa, tó bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa, tó ń ṣe tó yẹ kó ṣe, torí pé àwọn òyìnbó náà ṣe tó yẹ kí wọ́n ó ṣe nílùú wọn fi dà bó ṣe dà yẹn. Tá a bá ti rí ẹni tó ń ṣe tó yẹ kó ṣe, ẹ má jẹ́ á kó wọn pọ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ni mo fi sọ pé ẹ má jẹ́ ká kó àwọn ìran Yorùbá pọ̀ mọ́. Kẹ́nìkan máa sọ pé àwọn Yorùbá ò da. Ọ̀rọ̀ òmùgọ̀, ọ̀rọ̀ dọ̀tí ni. Báwo la ṣe máa sọ pé Yorùbá ò da? Fún kí ni? Ó túmọ̀ sí pé ìwọ gangan tó sọ yẹn, ó mọ̀ túmọ̀ nǹkan tó sọ ni. Ó túmọ̀ pé èsè èèyàn, pé ò da, ò kì í ṣe èèyàn. Túmọ̀ ẹ̀ ní ẹ̀ kò sí ibi tí ìṣe ò sí. Gbogbo irú àwọn èèyàn tó ń ṣe kántakàntà láàrin wa yẹn náà, ó wà láàrin àwọn Ìgbò tó ń ṣe kántakàntà wọn, ó wà láàrin àwọn Haúsá tó ń ṣe kántakàntà wọn. Ok, ẹ jẹ́ ṣe sápù fún yín. Ṣe bí ẹ rí àwọn Ìgbò kan bíi mélòó kan lórí íńtánẹ́ẹ̀tì tí àwọn yẹn dẹ̀ dúró ń dúró wípé àwọn ẹ̀yin èèyàn wa, ẹ fẹ́ yan àwọn Yorùbá jẹ ni, tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ in favour tiwa? Ẹ dákun, ṣé nùlù wọn ó dùn sí wọn? Ṣé àwọn ò ní rí àwọn yẹn bí agbẹ̀nibẹ́bọ jẹ́? Sáwọn yẹn tó ń support wa yẹn, ṣé inú àwọn Ìgbò yòókù ó dùn sí wọn? So tá a bá wá bẹ̀rẹ̀ sí ní kó gbogbo Ìgbò pọ̀, ẹ rí i pé èmi máa ń pa, mo máa ń yín pa obì, mo máa ń yọ àbìdún. Ẹ rí i pé nígbà tí mo ń sọ̀rọ̀ àwọn Ìgbò, mo wá ní àwọn olóríire Ìgbò kan tí wọ́n ó sórí ìdè dọjọ́ alẹ́ wọn. Mo wá ń ṣàdúrà fún wọn pé àwọn wà nítorí tí wọ́n ń sọ òtítọ́ ọ̀rọ̀, tí òtítọ́ ọ̀rọ̀ tá a mọ̀, táwọn ọmọ ìyá wọn yẹn náà mọ̀, ṣùgbọ́n tí wọ́n kọ tí kún sí òní wọ́n ń sọ jáde lẹ́nu. Ẹ má bínú pé ọ̀rọ̀ ìka mi lára lónìí, ọ̀rọ̀ ìka mi lára gan. Èyí tá a yàn sí House of Assembly, èyí tá a yàn sí House of Rep, èyí tá a yàn sí House of Senate. Ok, ẹ jẹ́ tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí State House of Assembly. Tẹ́ ẹ bá fẹ́ ṣe dáadáa, tẹ́ ẹ rẹ̀ ká gbé òṣùbà fún yín báyìí, gbogbo òfin tí ẹ bá ṣe tí ó máa mú ìlànà regional, tí ó máa mú ìlànà regional súnmọ́ aráàlú, tàbí tí ó máa mú ìlànà regional wá sí ìmúṣẹ ní òfin tí kẹ́ ẹ máa ṣe é ṣe o. Ṣẹ̀pẹ̀ pọ̀pọ̀lọpọ̀ yín ṣẹ̀pẹ̀ a rescue yín ni o. Owó rẹ tó ní kọ́ ló gbé ẹ dépò padà lọ́tẹ̀ yìí o. Ẹ wo tsunami, ẹ wo ogun tí àwọn ọmọ Ìgbò bá wa jà lórí ọ̀rọ̀ presidential. Ọ̀pọ̀lọpọ̀ yín náà ni ò believe pé ó máa débẹ̀ mọ́ o, torí inú fu àyàfu lẹ fi padà débẹ̀.
Ẹ bá mọ̀ pé inú fún àyàfu lẹ fi débẹ̀, àfi kẹ́ ṣe dáadáa. Ẹni tí ò bá ṣe dáadáa, á bà lórúkọ jẹ́. Ṣe rí, tó bá jẹ́ wípé strength tá à ń lò láti bú àwọn olóṣèlú, tó bá jẹ́ pé àwọn kọ̀ọ̀kan tí ò ṣe dáadáa là ń bú ni, ẹ rí pé àwọn tó ń ṣe dáadáa yẹn, wọ́n mọ̀ ṣe dáadáa sí àwọn tí ò ṣe dáadáa náà dẹ̀ máa change. Wọ́n á ṣe máa kó gbogbo wọn pọ̀, kẹ́nìkan dé sí kọ́ máa bú àwa tá à ń wá òmìnira ilẹ̀ Yorùbá, kọ́ ní àdá. Ẹ dákun, kí ló fẹ́ fi ṣe àpèjúwe pé àdá? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló là ń jẹ́ kó escalate nísìnyí. Irú àwọn Yorùbá Nation náà tó sì tún ṣe é dì sí yẹn, ó yẹ kí ẹ mọ̀ pé kì í ṣara wa làwọn yẹn. Ó yẹ kí ẹ mọ̀ pé àwọn tá à ń sọ pọ́n wó wá nìyẹn. Àwọn kan bú mi, wọ́n ṣe gbogbo ẹ̀ lórí ọ̀rọ̀ tí mo sọ last yẹn, tó jẹ́ pé ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá tó nírònú, tó yẹ kó rí i pé yes, ah, ibi tá a ti wà bá dé ìdá. Ah, àwọn èèyàn pè mí bíi àtọkùnrin àtobìnrin, wọ́n pè mí bíi wọ́n pè tí wọ́n ń ṣe àdúrà fún mi, tí wọ́n ń ṣe, inú àwọn ọmọ mi ń dùn nù lé, because tí n bá ti rí i pé wọ́n bẹ̀rẹ̀ àdúrà lórí àwọn ọmọ mi yẹn, mo máa ń fi sí speaker ni. So rándanrandan kan tí wọ́n wá kọ sí ní sí message lè ìyẹn lèmi ọ̀wà kàkọ́ nígbà táwọn èèyàn tó nífọ̀n tó lè kanná, tí wọ́n ń pè mí, tí wọ́n ń fi owó wọn pè mí, tí wọ́n ń ṣe àdúrà fún mi, tí wọ́n ń ṣàdúrà fún ìdílé mi, tí wọ́n ń ṣàdúrà fáwọn ọmọ mi. Léni eléni, èèyàn ti send owó sí mi, èèyàn send owó sí mi lánàá. So ṣé bẹ̀rẹ̀ ni mi ti wá rí ìnáwó wọ tó jẹ́ nǹkan kan, tó jẹ́ pé nílé yín gan wọn ò mọ̀ ẹ́, ò jámọ́ nǹkan kan lé yín, wọn lè dá ìpàdé ilé, wọn lè dá dúró dè ẹ́, torí pé wọ́n mọ̀ pé ò ní contribution kankan. Ṣé ìwọ yẹn lèmi ọmọ á bá fa ọ̀rọ̀? Èmi ò bẹ́ẹ̀ ní kankan yín fọ̀rọ̀. Gbogbo àwọn tó bú mi, mo kọ thanks, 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 thanks ni mo kọ fún wa. Nígbà kan mo máa ń fún wọn lésì, but mo ti wá rí i pé béèyàn bá argue pẹ̀lú fool, pẹ̀lú ọ̀bọ, àwọn èèyàn onímọ̀ ìyàtọ̀ tí ń bẹ láàrin ìwọ àti ọ̀bọ tó ń bá argue. Wọ́n á rò pọ̀ bọ̀ lẹ́yìn méjèèjì. So ó better kó jẹ́ pé kéèyàn ó má wo side àwọn èèyàn yẹn, nítorí àwọn èèyàn, àwọn olóríire èèyàn. Ah, ní ọ̀sẹ̀ yìí, ọmọbìnrin náà máa gbọ́n sìn. Ní ọ̀sán yìí, ọ̀sán òní lọmọbìnrin yẹn ń pè mí pé, "Ah, bàbá Soko, tí ẹ̀ rówó ni?" Mo ní, "Ah, owó kẹ̀? Mi ì rówó." Ó ní, "Ah, mo ti send owó sí yín látànà." Mo wá lọ wo orí inú account mi direct, mo wá rí ń bẹ̀, but mi ò rí alert gbà. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún obìnrin yẹn. Kí ni iṣẹ́ wo ni mo ṣe sí lọ́wọ́? Kí mi wá sọ pé Yorùbá ọ̀dà, irú ojú wo lẹni yẹn ó fi wò mí? Àwọn tán ti ń fún mi láti jọ́ yìí, irú ojú wo ni kàn fi wò mí? Àwọn tèmi náà ti ṣe dáadáa fún, tán bá pé Yorùbá ọ̀dà, irú ojú wo ni kémi fi wò wọ́n? Ẹ má bà orúkọ wa jẹ́. Gbogbo àwọn tẹ́ bá rí pọ́n ṣe bẹ́ẹ̀, ọmọ àlè ni wọ́n, wọn kì í sọ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Nígbà tí ọ̀ràn dé tán, gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ló dúró ti Èkó yẹn. Wọn èmi yẹn sọmọ Èkó náà, àbọ̀mọ Èkó ni mí ni. Ọ̀pọ̀ gbogbo àwọn èèyàn tó dúró ti Èkó yẹn, wọ́n ń sọmọ Èkó, ọmọ Yorùbá ni wọ́n, ilẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́. Téèyàn bá débi sísú fùrọ̀ àlà, mo sọ fún yín pé when we get to the bridge, we shall cross it. Náà ló ń ṣẹlẹ̀ yìí. Ìmọ̀ wa tó ti wá ń ṣọ̀kan yìí, ẹ mọ̀ wá jẹ́ ká tún àláwọ̀ àwọn ọmọ ìsìn wẹ́wẹ́ kan, àwọn ọmọ tí wọn ò ń sunlé, tó jẹ́ pé orí títì náà wà. Ẹ mọ̀ jà á tún àláwọ̀ pé kí wọn tó ń bá wa ba eléyìí jẹ́. Gbogbo ẹ̀yin bàbá bàbá tí mo pè àtẹ̀yin tí mi ò rántí pè, nǹkan ní wa ọmọ ní bàjẹ́. Ẹ mọ̀ báwọn èèyàn sọ̀rọ̀, ẹ mọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìjọba tiwa lélẹ̀ tó délẹ̀ yìí. Ẹ mọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìrànlọ́wọ́ ìjọba lórí ń tá a gbé dání yóò mọ̀ mú yá kíákíá. Ẹ jẹ́ káwọn mọ̀ pé yóò mú yá kíákíá o. Àsìkò ikọ́ ni ó ń tọ́ ara, ó ń súlé, ó ń ṣe kíní. Àsìkò ikọ́ mọ́ o, àsìkò ikọ́ mọ́ o. Tí kì í bá ṣe wípé ẹlẹ́dàá èèyàn ò fẹ́ ire, àsìkò ikọ́ mọ́ o, àsìkò ikọ́ mọ́ o. Èmi ò ní àsìkò yìí kọ́ ni a lè bú olóṣèlú. Olóṣèlú tí ò bá ṣe dáadáa, a lè bú, torí mo pẹ̀lú dìbò fún wọn. Mi ò ṣe ní lè bú nígbà tí nǹkan tí mo expect lọ́dọ̀ ẹ̀ tí ò bá ṣe, máa bù náà. Ah, mo tiẹ̀ máa bú dáadáa ni. Torí ìdí èyí, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, mo bẹ̀ wá, gbogbo àwa tá a wà ní House of Assembly, Òfin yín, ẹ jẹ́ kó máa pave way sílẹ̀ fún regional láti ìsìn lọ. Gbogbo ẹ̀yin House of Assembly nílẹ̀ Yorùbá, ẹni tí Ìgbò fojú wa rí o, tí kì í bá ṣe ọlá Ọlọ́run, ká ní wọn ò fún wa lára, ká ní Ọlọ́run, ká ní orí àwọn aláṣekù wa ọ̀bá wa tì wọ́n tìkùtì kí wọ́n bẹ̀rẹ̀ sí ní jabla ẹnu ni. Ṣé ẹ mọ̀ pé tí wọn ò bá fi gba Èkó mọ́ wa lọ́wọ́, a lè mọ̀mọ́, torí tí wọ́n bá rí irú ìbò tí wọ́n rí lórí presidential election, ṣe nǹkan ti gbèkó nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run bá wa tì wọ́n, èṣù kó sí wọn nínú, èṣù kó sí wọn nínú. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ burúkú làwọn ń sọ tó sọ gbogbo ọmọ Yorùbá dọ̀rẹ́? Sọ̀rọ̀ burúkú ọ̀hún wá tọ́ lẹ́nu ọmọ Yorùbá láti máa sọ sọ́mọ Yorùbá pé Yorùbá ò dáa? Ṣé Yorùbá ò tiẹ̀ ṣe dáadáa rí fún ọ ni? Ṣé ká ní Yorùbá ò tí ì ṣe dáadáa fún ọ? Ṣé wọn ò ṣe dáadáa fúnra rẹ kankan rí ni tí wọ́n tọ́ di ọmọ Yorùbá tó fi wá jáde pé àwa Yorùbá ò dáa? Bí àwọn kọ̀ọ̀kan tí ò dánú wá ṣe wà, bẹ́ẹ̀ náà ní wà nù Ìgbò, bẹ́ẹ̀ náà wà nù Haúsá, bẹ́ẹ̀ náà wà nù Fúlàní. So kí ni èmi gbélé Haúsá dáadáa. Mo wọ́n sọ fún yín, 14 years ni mo lò ní Haúsá, 14 years. Àwọn ọmọ mi bíi márùn-ún, ibẹ̀ mo bí wọn sí. So 14 years ni mo dẹ̀ ló mẹ́. Ibi tí èèyàn ti lo 14 years, ṣé ó yẹ kí ibẹ̀ ò jẹ́ àjòjì èèyàn ni? Ah, mo mọ táwùsá náà máa ń ṣe fúnra wọn náà. Ah, ẹ wo ọ̀rọ̀ àwọn Fúlàní tí wọ́n ń pààyàn, tó ń ṣe nǹkan kan yìí nígbò yìí, ó ti wà bẹ́ẹ̀ lókè Ọya ti pẹ́. Gbogbo ọdún táwa, èmi ti mo ti kúrò lókè Ọya ti lé 30 years báyìí o, but gbogbo ọdún táwa wà lókè Ọya yẹn, ọ̀rọ̀ ikú, wọ́n pààyàn lónìí, wọ́n pààyàn lọ́la yẹn, ọ̀rọ̀ yẹn náà ti wà ńbẹ̀ náà láti gbà yẹn, tó jẹ́ wípé àwọn èèyàn kan wà tí wọ́n dẹ̀ jẹ́ ìran wọn náà ni, tí wọ́n jẹ́ Fúlàní. Wọ́n á gbé pick-up, wọ́n á máa wá àwọn tí wọ́n ń da ẹran lọ nínú igbó. Tí wọ́n bá ti lè rí wọn nínú igbó, wọ́n bọ́ bá yàn méjì àbí mẹ́ta ni, wọ́n á wá mú wọn, wọ́n á wá dè wọ́n, wọ́n á dè wọ́n pa, wọ́n á dè wọ́n tó ṣe pé orí dídè yẹn ni wọ́n á kú sí. Tí wọ́n bá ti dè wọ́n, wọ́n à ní dùn wọn, wọ́n à ní ṣèkùn wọ́n, wọ́n á dè wọ́n débi pé kò sẹ́ni tó máa tú wọn lẹ̀, ibẹ̀ náà dẹ̀ máa kú sí. Wọ́n á wá kó iye ẹran tí wọ́n bá fẹ́ kó, wọ́n á kó sínú pickup, wọ́n á lọ tà á. Àwọn tó ń rà lọ́wọ́ ìran náà mọ̀ pọ̀ já olè làwọn ń rà náà. Ṣe bí ìran láàrin àwọn àrùn wọn nìyẹn. So ẹni tó wá sí yẹn fún yàn ara rẹ̀, ẹ ṣe wá lérò pé kò ní ṣerú yẹn fún ẹ níran yẹn? Kí lẹsẹ wọn rò pé àwọn ni wọ́n clear, wọ́n clean, táwa ò clean, táwa Yorùbá ò dáa mọ́? Ẹni tó bá para àgọ́ ara, ẹni bá para àjọ ń gọ̀, ó ti bú àwọn òbí ẹ̀ mọ́. Mo bẹ̀ wá, mo fi Ọlọ́run bẹ̀ wá, mo fi tá a fẹ́ jẹ́ bẹ̀ wá, mo fi tọ́lọ́run máa sọ wá dà, mo fi bẹ̀ wá, mo fi ilẹ̀ Yorùbá tí ó padà dáa nígbà tá a bá wà ní region wa, mo fi bẹ̀ wá. Ẹ má jà sọrú ọ̀rọ̀ yẹn mọ́. Gbogbo ẹni tó bá ti sọrú ẹ̀, ẹ jẹ́ kí gbogbo wọn máa attack wọn ni. Ẹ jẹ́ kí gbogbo wọn máa attack wọn. Ó ṣe máa sọ pé ìrántí mi ò dáa, wà wá pera rẹ níran mi. Nígbà tó jẹ́ pé lómi yíbò lọ bá ya rẹ̀ sùn, ẹlòmíì àgàtú, àwọn àgàtú tí wọ́n bá wa sán kó ń jọ́ sí ni wọ́n bá yẹ ẹ̀sùn tó yẹ bí. So ń jọ́ ẹ̀jẹ̀ àwọn àgàtú bá gùn, ṣé kò ní sọ̀rọ̀? Ọmọ olórí burúkú kan wá jáde, ó ń bá wa sọ wípé ó fẹ́ fi orí àwa àti Benin gbára wa, family làwa àti Benin. Ó wá ń sọ ẹ, àwọn Benin sọ pé àwọn làwọn lè kó. Ìbíní ò fìgbà kankan ever sọ pé àwọn làwọn lè kó. Kò sí ẹni tí ó mọ̀ pé àwọn Àwórì àtàwọn èèyàn kọ̀ọ̀kan kan jẹ́ indigene ní Lagos State náà ní Èkó. So ẹ má jẹ́ kán forí àwa ọ̀tọ́mọ ìyá wa gbára wa. Olórí burúkú ni wọ́n, àjẹgbodò tí ń wẹ́nu kúnra ni wọ́n. Wọ́n fẹ́ sọ wá dọ̀tá ara wa ni. Mọ̀lẹ́bí wa ni àwọn Bìní, mọ̀lẹ́bí wa ní Bìní, mọ̀lẹ́bí wa ò ní Bìní. So ẹnìkankan mọ̀ tì wá lura wọn. Tí ó bá jẹ́ wípé àwọn èébú táwọn ọmọ Yorùbá ń bú yín sí ẹ̀rí sí fọmọ ọ bẹ́tà kẹ́ ẹ dákẹ́, ẹ má wọ ẹni kóra. Bìní èsàrà yín, wọn ò sì lè bá yín lọ láéláé. Ara wa ni Bìní. So anybody ọmọ ẹ má kó sáàrin àwa méjèèjì, ẹ má dàrin wa rú. Àwa ọmọ Yorùbá, ẹ já ronú. Ẹ dákun, èwo làwa fi jẹ́ criminal? Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni wọ́n ti mọ criminal ní Nàìjíríà. Àwọn Ghana ń sọ, Togo ń sọ, Lomé ń sọ, gbogbo wa, everybody ń sọ káàkiri. Sẹ́rí ìdání òpèrè ìlérú. Ẹ dákun, Nínú gbogbo ẹ̀yà tí ń bẹ nílẹ̀ Yorùbá, ta lọ̀rẹ́ Yíbò? Ẹ dákọ̀ ẹ̀yà kan tọ́jọ́ rẹ̀ Yíbò. Kò díẹ̀ sí pé àwọn èèyàn fẹ́ bá wọn ṣọ̀rẹ́, ṣùgbọ́n arrogance wọn yìí náà ni, arrogance wọn yìí náà ni. Wọ́n ń believe pé àwọn jẹ́ nǹkan kan. Ẹ dákun, kí lọmọ Yíbò ní lẹ́kọ̀ọ́ ju kẹ́ order electronic kẹta, kẹ́ order part kẹta lọ? Ṣé ẹ ti ẹ̀yin ti wá gungi, ẹ ti lẹ́yìn ayé nìyẹn? Gbogbo àwọn ọmọ Yorùbá tán ní báǹkì, tán ní gbogbo ẹ̀ káàkiri káàkiri yẹn, ṣé ẹ fira yín wé wọn? Ṣé ẹ máa fira yín wé wọn? Ẹyọ Yorùbá ẹyọ kan, gbogbo ń tẹ́ ẹ nílẹ̀ Yorùbá, ẹyọ Yorùbá ẹyọ kan lè rà. Ẹyọ Yorùbá ẹyọ kan ó lè rà. Abẹ́ ti gbàgbé àwọn ọmọ Yorùbá tó ní owó ni. Ẹ jẹ́ tiẹ̀ tó wá sọ pé tí ẹ bá ronú pìwàdà lórí ìwà tẹ́ ẹ̀ ń hù yìí, mo fi Ọlọ́run Elédùmarè búra, ẹ di ẹlẹ́dẹ̀ lójú gbogbo èèyàn. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀dẹ̀ bá jáde inú ẹ̀rẹ̀, àtàwọn tó ń jẹ ẹlẹ́dẹ̀ gan ẹ pé wọn ò ní fẹ́ rí ẹ di ẹlẹ́dẹ̀ tó ṣe jáde inú ẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa rí àwọn èèyàn lára káàkiri nìyẹn. Èmi ò fẹ́ ká máa sọ̀rọ̀ tó jẹ mọ́ tribalism, kò wù mí, ṣùgbọ́n ẹ̀yin lẹ dá lẹ̀. Ìdá ló pera rẹ̀ lẹ́rú, ìdá ló pera rẹ̀ lẹ́rú. Ẹ̀yin lẹ dá lẹ̀, ẹ̀yin lẹ pera yín ní tẹ́ ẹ̀ jẹ́, ẹ̀yin lẹ pera yín ní tẹ́ ẹ̀ jẹ́. Bí a ṣe ń sọ ń pa wípé kò sẹ́ni kankan lù yín, kò sẹ́ni kankan lù yín, kí nǹkan gidi ń bẹ lù yín náà ni wọ́n wà. Kò sí ibi tọ́mọ Nàìjíríà ò lè lọ. Gbogbo àwọn China, àwọn ọmọ Yorùbá ń bẹ ní China, àwọn ń bẹ gbogbo ẹ̀. Ọ̀dọ̀ tí yín lẹ̀ nílẹ̀ lẹ́ẹ̀bí, kí ni kí wọ́n fẹ́ wá wá? Kí ni wọ́n fẹ́ wá wá? Ẹ̀yin ọmọ agẹṣin lọ́rùn, ọmọ olè lóru, kí ni kán wá wá? Kí ni kán wá wá? Gbogbo system yín la mọ̀. Kò sí dẹ́ẹ̀ lè commit inú ìran yín. Tó bá wà lẹ́wọ̀n, ó ṣe business náà ni. Gbogbo téèyàn rí, ó ṣe business ni. Gbogbo nǹkan láyé business ni lọ́dọ̀ yín. Nígbà tí ẹ̀ ti ń dọ́dọ̀ yín, tá ti mú àwọn èèyàn tí wọ́n ń gé ẹran èèyàn bíi kíní, tí wọ́n ń dé, tí wọ́n ń tà káàkiri. So kí wàá ló kù? Kí ló kù tẹ́ ẹ̀ mú ọmọ ìyá yín, ẹ̀ mú sọ́jà, ẹ̀ mú chairman local government, ẹ̀ dẹ̀ kún wọn wẹ́lẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́? Ọmọ Yorùbá mélòó lẹ́ni tó ń ṣe yẹn? Sọmọ Yorùbá lè ṣe yẹn? Ṣé wọ́n tó bá pera rẹ̀ Yorùbá tó lè ṣe yẹn? Ó sì wá jẹ́ pé àwa látọ̀ máa wá condemn àti ẹ̀ wá condemn àwọn tí ìgbésí ayé wọn rùn bí ìgbẹ́, à condemn àwọn yẹn. Èmi ò ní ọmọ pàdé mi lójú ọ̀nà kó pèrè yín bò ó, pèrè yín bò. Yorùbá náà ti múra yín báyìí. Wàláì, tẹ́ ẹ̀ bá fi ọwọ́ síbi tọ́wọ́ gbé, tẹ́ ẹ̀ bá fi ọwọ́ síbi tọ́wọ́ gbé, ẹ̀rù Ọlọ́run ó bà yín, ẹ̀rù Ọlọ́run ó bà yín. Àwọn èyí sọ arúgún ni, àwọn èyí sọ arúgún ni. Sáwọn èèyàn nídìí láti wá sílé yín kẹ kílé náà tó dahoro ni? Wọn ò nídìí àti wá, wọn ò nídìí àti dénú ilé yín kó tó di tí ó bàdà. Ṣé wọ́n nídìí àti wá ni? Ṣé àwọn èèyàn ò nídìí àti finá sálábà náà? Wọ́n kàn nídìí àti wá kan dà nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Kí ni láríjà yín? Ṣùgbọ́n àwa ní ẹ̀mí Ọlọ́run, àwa ò ní ṣerú ẹ̀ fún yín. Àdẹ̀ ní jẹ́ káwọn ọmọ tiwa kankan ó ṣerú ẹ̀ fún yín. Tẹ́ bá fọwọ́ yín síbi tọ́wọ́ gbé, ẹ rí i pé kò ní sí wàhálà mọ́. Eléyìí kékeré lẹ rí yìí o nínú èyí tí ó tó ṣẹlẹ̀. Tẹ́ bá tó ń kun irú wà yìí, kékeré bíi 10% of n tẹ́ padà rí ńlẹ̀ rí. Nígbà tó lọ́ máa mú yín, tẹ́ ń fẹ́ láyà, tẹ́ ń fẹ́ lójú, tẹ́ ń dátọ́ lẹ́nu, tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Ìbò mélòó la gbé yín? Over 400,000. Shame on you, shame on you. Àṣẹ ẹ̀ le, àsáriwo lásán lẹ̀kan ni. Àṣẹ ẹ̀ tí ẹ̀ le, àṣẹ ẹ̀ le rárá. Ẹ wo, à ń jájà ẹnu lọ ní ẹja máa já lọ o. Èmi ò ní ká ẹ má bu wa, ẹ tó máa bú wa. Ìjọ kan ọjọ́ kan náà tá a sọ gbogbo ń tá a mọ̀ ń pa yín délẹ̀délẹ̀. Tá a bá sọ gbogbo ń tá a mọ̀ ń pa yín délẹ̀délẹ̀, gbogbo orílẹ̀-èdè ó lè yín dànù. Ẹ̀yin rádaràda yìí, Rádaràdà ìkejì ajá. Gbogbo àwọn tí mò ń bú, àwọn tí mò ń bú, mo mọ̀ wọ́n o. Kì í ṣe àwọn olóríire kọ̀ọ̀kan tó wà ní àwọn Yíbò. Àwọn Yíbò kan wà tó jẹ́ pé Ọlọ́run ní jẹ́ kí wọ́n fọwọ́ járí láyé wọn. Àwọn Yíbò kan wà tó jẹ́ wípé Ọlọ́run ní jẹ́ kí ìjẹ wọn ó nira. Àwọn Yíbò kan wà tó jẹ́ wípé Ọlọ́run gbọ́, mo lè fi ọmọ mi fún wọn. Nínú tó ṣẹlẹ̀ láti rí àwọn Yíbò tá a ti rí pé òkè àsáwọn tó níláárí náà pọ̀ nínú àwọn Yíbò. Àwọn tó níláárí pọ̀ nínú yín gan. Àwa ò lè bú gbogbo yín pọ̀. Àwọn èkó gbogbo yẹn papọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn èkó yẹn, àwọn èkó tí n bá wà lè máa yànnà náà ẹ̀yìn pé àwọn Yíbò kan wà tó dáa, àwọn Yíbò kan wà tí ò dáa. Sọ wá yẹ kọ́mọ Yorùbá kan lanu gbàgà pa àwọn Yorùbá ò dáa? Sọmọ ó yẹ kọ́mọ Yorùbá kan lanu sọ̀rọ̀ ẹ̀, pàápàá jùlọ pẹ̀lú ọwọ́ tá a wà yìí. Ìwọ náà fẹ́ kan rí ọ lórí, ọ̀fẹ́ kan rí ọ lórí kí ni a máa ń pè lórí, bóyá lórí YouTube tàbí lórí TikTok ló sọ sí ni, tàbí o sáfẹ́ káyé orí ẹ lórí afẹ́fẹ́. Ìwọ tó ní láárí òòrùn ẹ, obìnrin kan tó ń sọ̀rọ̀ náà tó bẹ̀rẹ̀ sí ní bú àwọn Yorùbá yẹn, ọmọ tó pèrè Yorùbá yẹn, nínú ìran rẹ̀ ìmílùú ló ràn lọ́wọ́ rí? Ibi tó wà yẹn, ọmọ ìyá ẹ̀ tàbí ọmọ bàbá ẹ̀ mélòó ló ti mú wá bẹ̀ yẹn? Tó bá tiẹ̀ mọ́ ọmọ bàbá ẹ̀ wá ò sóore, torí ìyá ẹ̀ sọ ọ́ di, ìyá àti bàbá ẹ̀ sọ ọ́ di tọ́da ìwọ fi di travel. Ọmọ mọ̀lẹ́bí tàbí extended family mélòó ni ìwọ mú wá sílùú òyìnbó tó wà yẹn, tí wọ́n tó bá jẹ́ pé wọ́n lọ́pọlọ kó tó máa condemn Yorùbá? Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, mi ò tún fẹ́ máa bú èbú, ṣùgbọ́n àwọn nǹkan kan náà wà tó jẹ́ pé ọ̀rọ̀ gidi ò ṣeé control or correct ẹ̀. Ọ̀rọ̀ dáadáa kò ṣeé correct ẹ̀. Ṣe àpá àwọn Yorùbá sọ pé ọ̀rọ̀ ló ń yọ obì lápò, ọ̀rọ̀ náà ló dẹ̀ ń yọ ọfà nínú àkọ̀. Mo bẹ̀ wá, mi ò ní káwọn tó ń bú mi ọmọ bú mi. Tí mo fẹ́ ká ṣe ni wípé ẹ jẹ́ ká gbà pé ìjọba yìí ìjọba tiwa ni. Gbogbo ń tá a bá fẹ́, ẹ jẹ́ á máa complain. Ẹ sísà, èmi sọ fún yín wípé tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá ti tán bá ti sọ ààrẹ hìn, èmi wà lára àwọn tí ó lọ bá wọn tí a fi intention wa. Bàbá, nǹkan báyìí la fẹ́ kẹ́ ẹ bá wa ṣiṣẹ́ towards. Bàbá yẹn ò kì í sọ lórí burúkú náà, wọn kì í sọ máa lè náà. Ẹ̀jẹ̀ Yíbò tàbí ti Fúlàní kọ papọ̀ mọ́, kọ papọ̀ mẹ́jẹ̀ wọn. Ọ̀rẹ́ ni wọ́n bá wọn ṣe. Ẹ̀jẹ̀ wọn ò papọ̀ mọ́ ti Yíbò, kò papọ̀ mọ́ ti Fúlàní. Èmi mọ̀ pé bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yóò ṣe dáadáa. Gbogbo ìwọ tó o bá ti gbọ́kànlé pé yóò ṣe dáadáa, dáadáa yẹn máa kàn ẹ́. Ìwọ tó o bá dẹ̀ believe, tó bá yẹ pé believe ẹ náà ni pé kò lè da, ntọ́ bá ti bẹ̀ lọ náà kọ́kàn ẹ̀. Lórí mi ò ní báyàn gbéyàn sí pé ntọ́ o bá rò ní ó ṣe. Tó o bá ti ń rò pé ọ̀pọ̀lọpọ̀ náà wá tá à ń jà lónìí, Ọlọ́run lọ́mọ ẹni tọ́lọ́ máa sọdọ̀ lóríire lábẹ́ ìṣàkóso ẹni tó dé yìí. Ọlọ́run ló mọ̀ bóyá nítorí kí ẹni yóò lè bá yọ wá kúrò lóko ẹrú, bóyá ló ṣe jí ó wọlé. Torí gbogbo ọ̀tẹ̀ tí wọ́n dì mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yẹn, kò yẹ kán wọlé. Ta ni wọ́n di irú ẹ̀ mọ́ rí? Ta ni wọ́n di irú ẹ̀ mọ́ rí? Ah, ṣe mọ̀ pé ká ní Ọlọ́run jẹ́ kí kinní wọn yẹn ó wọ̀ọ̀kù, ọ̀rọ̀ lílépo dé yẹn àti ọ̀rọ̀ olólówó dé yẹn, ká ní Ọlọ́run jẹ́ kó wọ́ọ̀kù ni, kò sí bí aṣíwájú ṣe lè ṣe. Ìyẹn la gbọ́dọ̀ fi mọ̀ pé àmúwá Ọlọ́run ní nǹkan tó ṣẹlẹ̀. Tá a bá wá ti wá mọ̀ pé àmúwá Ọlọ́run ní nǹkan tó ṣẹlẹ̀, àsìkò yẹ ká máa bá iṣẹ́ Ọlọ́run jà, àsìkò yẹ ká máa bá iṣẹ́ Ọlọ́run wọ̀ jàkadì. Ìwọ tó bá tó wù tó máa condemn lọ, torí mo tó rí ní táwọn ẹ̀kọ́ kan sọ bí ẹni pé inú, kì í ṣe pé bí ẹni pé inú òun ò sì dùn pé aṣíwájú lórí ìjọba. Inú tí ọba dẹ̀dùn ní polówó ẹ̀. Inú tèmi dùn o. Mo dẹ̀ ó dẹ̀ dá mi lójú pé inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti dùn, torí àwọn èèyàn ń pè mí gan, pàápàá jùlọ kí tí ẹ ṣe tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí tó sọ ọmọ Yorùbá nìkan yìí, kí tí tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí tó sọ ìmọ̀ ọmọ Yorùbá dọ̀kan yìí. So lẹ́yìn ìgbà tí Ọlọ́run sọ ìmọ̀ wa dọ̀kan pẹ̀lú gbogbo tá a dúró ti wa ẹ̀ tán ni ọmọ àlè kan wá jáde lọ́wọ́ ń condemn ọ̀ràn Yorùbá. Ó dẹ̀ pèrè ẹ̀ lọ́mọ Yorùbá, báwọn Yorùbá ò dáa. Àwọn ẹ dákun, torí ọlọ́mọ ìfẹ́ kí àwọn èèyàn sọ kí mi mọ nílẹ̀ fi rí i pé mo tẹnu mọ́. Èmi dáa, mo fi Ọlọ́run Lédùmarè búra, mo dáa wàláì. Bí mo ṣe ń ṣe fáwọn ọmọ mi ni mo ṣe ń ṣe fáwọn ọmọ ọlọ́mọ.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn èèyàn kan wà tí mò ń ràn lọ́wọ́ tí mi ò dẹ̀ ní láti broadcast. Ìwọ̀n eku ni wọ́n tẹ́ bọ́wọ́ eku ṣe mọ ní ṣe fi nojú ntọ́lọ́ ń fún mi lágbá. Ok, tí ọba tí ń bá rò bẹ́ẹ̀, kí ló dé táwọn èèyàn ń send? Ṣé bọ́ ọ̀pọ̀lọpọ̀ gbọ́ àwọn tá a wà lórí ìkíní náà lè ń send owó sí? Kí ló dé tọ́jú owó tẹ̀ ń send fẹ́mi? Èmi fi ń lọ kó àwọn èèyàn jáde nínú ọgbà ẹ̀wọ̀n, èmi fi ń lọ, mo fi ń lọ rescue àwọn èèyàn ní hospital. Kí ló dé mi ń ṣe yẹn? Kí ló dé màmá kò bọ̀ lápò pé mo ṣe mo mọ́mọ́ Yíbò jáde ní prison yard? Nítorí pé mo rí i pé n tó fi wà nípò yẹn kò yẹ kó wà bẹ́ẹ̀. So àwa wíta ìwí, ẹ̀yin kan wà sọ pé àwọn Yorùbá ò dáa. Èmi dá o. Ẹ̀ tí ìran rẹ̀ ò bá dáa, kó sọ pé ìran àwọn ò dáa, torí ìran Júdásì náà á wà nù wa. Ẹ̀ tí ìran rẹ̀ ò bá dáa, kó sọ pé ìran tọ́lọ́run dá òun sí ò dáa o, òun ò gbọ́dọ̀ ṣe nǹkan rẹ̀ lójú àwọn mọ̀lẹ́bí òun. Ẹ̀hẹ́n, bọ̀ ẹ má condemn Yorùbá. Èmi ò kájú primary six lọ. Ọlọ́run dẹ̀ gbé mi ga. Mi ò lówó, ṣùgbọ́n Ọlọ́run fi ọkàn mi balẹ̀. Àwọn mọ̀lẹ́bí mi ò dìtẹ̀ mi rí o. Àwọn mọ̀lẹ́bí mi ò dìtẹ̀ mi rí. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Ibi tó bá ti yẹ ká náwó, wọn á bá mi náà. Wọn kálukú ò mú iye tó bá ní lọ́wọ́ sílẹ̀. So èmi ò ní mọ̀lẹ́bí rán dandan o. Àti ilé ìyá àti ilé bàbá, mọ̀lẹ́bí gidi lèmi ní. Èmi ò ní mọ̀lẹ́bí olórí burúkú. So ẹni tó bá jẹ́ pé ó mọ̀ pé nínú Yorùbá lòun, tó yẹ pé ìdílé òun àti ìran òun ò dáa, ó lè máa sọ pé àwọn ìdílé òun ò dáa. Tẹ́ ẹ bá dẹ̀ rí ẹnìkan tẹ́ ẹ bóyá tí kìí ṣe ara mọ̀lẹ́bí yín tí ó jẹ́ pé òun ló hùwà tí ò dáa, ẹ sọ pé lágbájá ṣe tí ò dáa. Ẹ sọ pé lágbájá ṣe tí ò dáa. Ń táwọn ẹlẹ́yà míì ń ṣe síra wọn yẹn, sáwà lè ṣe ká dẹ̀ mú yàn odidi chairman local government, ká dẹ̀ máa gé láàyè, ká máa gé báyìí láàyè, ká mú odidi sójà tó wà nírú ipò yẹn. Ẹ wo tí ojú sójà yẹn ó ti rí kó tó dé irú ipò tó dẹ̀, kí wọ́n dẹ̀ máa gé, kí wọ́n dẹ̀ kún, kí wọ́n dẹ̀ kún wíní wíní wíní. Sáwà ṣé Yorùbá lè ṣe yẹn? Yorùbá mélòó ló lè pàdé ẹ gan? Ẹ jọ̀ọ́, ẹ já fọ̀rọ̀ lẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ wá. Ojú òní tì wá, ojú òní tì wá. Ibi tá a bá dé yìí, ẹ jẹ́ ká lọ sí wọ́ọ̀dù wa. Wọ́ọ̀dù wa ní kẹ́ ẹ ti jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kó èrò jọ. Àwọn èrò tẹ́ bá dẹ̀ ń kó jọ, ẹ má rí wọn ní rí ẹ tẹ́ ń kó jọ against ìjọba. N tó tún lè dènà wa lọ́jọ́ iwájú nìyẹn. Ẹ má ẹ rí wọn ní rí i pé àwọn tá a jọ ní ẹ̀mí kan náà, tá a jọ fẹ́ gba òmìnira ilẹ̀ Yorùbá. Ọ̀tọ̀ ọ̀tọ̀. Kì í ṣe pé ká tún kó wọn jọ, ká ní wọ́n máa lọ gbà àdá lọ́wọ́ sọ́jà, ká ní wọ́n máa lọ gbà àdá lọ́wọ́ ọlọ́pàá. Àbùkù ni o. Gbogbo wa náà ti rí ní tó ṣẹlẹ̀ sẹ́yìn. Kì í ṣe pé ká ní wọ́n máa lọ bú àwọn ọba, ká máa lọ sí iwájú ilé ọba, ká máa lọ bú wọn. Gbogbo wọn yẹn, gbogbo orú nǹkan bẹ́yẹn, ẹ jẹ́ ká jáwọ́ ńbẹ̀. Ẹ jẹ́ ká ṣe kínní yìí bí wọ́n ti ṣe kó lè bá a rí bó ṣe rí. Ẹ̀bẹ̀ tí mo wá fẹ́ bẹ̀ wá sà mà ni pé ẹ dákun, ẹ jẹ́ á gbé regional lọ́wọ́. Ẹ jẹ́ á gbé regional lọ́wọ́. Ẹ jẹ́ ká dìrọ̀ mọ́ regional this time around. Gbogbo effort yín, gbogbo owó tẹ́ ẹ ti ná yẹn, ká ní regional la fi fight, yóò ti tẹ̀ wá lọ́wọ́ o. Torí pé gbogbo ẹni tó bá fẹ́ dìde dupò nílẹ̀ Yorùbá, nígbà tá a bá búyàn, tá a ṣe kankan, tí wọ́n dẹ̀ ti rí pé gbogbo wa láti wà lórí regional, àwọn náà máa fi regional campaign o. Báwọn máa àwọn máa ṣiṣẹ́ lórí regional. Tá bá wá ti ṣe campaign yẹn tán, by the time tí wọ́n bá dórí ẹ̀ tán, wọn ní lè go against nǹkan tí wọ́n sọ. Tá a bá dẹ̀ ti ní regional, 85% nǹkan tá a jà fún ti tẹ̀ wá lọ́wọ́. So a mọ ọgbọ́n tá a dá tá a fi rí 15% yòókù gbà. Fẹ̀kàn tẹ́lẹ̀, a gba 5% àlùmọ́nì ilẹ̀ Yorùbá tí wọ́n ń kó lọ sàbújá, a gba 5% yẹn padà. So tá a bá wá increase ẹ̀ láti 5% yẹn, tá a wá ń rí 85% gbà, sáà tí ì ṣètò nù. Ẹ má jẹ́ àṣìṣe ọ̀kánjúwà ìjọ, torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbé mo jẹ́ kẹ́ jẹ́ ká gbé regional yẹn lọ́wọ́, pé ká máa jà fún region wa. Mo dẹ̀ ń bẹ ẹ̀yin House of Assembly, òfin tẹ́ ẹ máa ṣe towards kí region wọ́n tẹ̀ wá lọ́wọ́ ní kẹ́ ẹ ṣe o. Otherwise, báwọn ọmọ Yíbò tún ṣe Bí wọ́n ó tún ṣe fìbàjẹ́ kàn yín lásìkò tí ọdún 4 yìí bá tán nìyẹn o. Lásìkò tí ọdún 4 yìí bá tán, bí wọ́n ti ok, ẹ ti ẹ̀dúpẹ́ pọ̀ ọmọ Yíbò ni, tó bá sọ ọmọ Fúlàní ni, ẹ̀ pé bọ́n làwọn ò tiẹ̀ kó wọlé. Ẹ Yíbò súnmọ́ wa, wọ́n mọ̀ pa wà lọ́pọlọ, wọ́n mọ̀ pa àṣẹ kò mọ̀ wá bá gbogbo ìgbà tó ń pariwo àwọn ó kó àwọn IPOB wá sẹ́kọ̀ọ́. Kí ló dé tàn kó wá? Kí ló dé àgbúrò IPOB mi kankan? Kí ló dé ń complain pé wọn ò dá wọn ó dìbòdì? Ṣé ẹ káwọn IPOB yín wá kán wá, ẹ ṣe káwọn IPOB yín wá kán wá tákù ẹni tí ò jẹ́ rí bòdì? Àwọn èèyàn máa sọ̀rọ̀ bí ẹni tí ò lọ́pọlọ lórí, wọ́n máa sọ̀rọ̀ bí ẹni tí ò lọ́pọlọ lórí. Ẹ̀yin ọmọ ìyá mi, torí Ọlọ́run, díẹ̀ tó nínú nǹkan oní nǹkan o. Ẹ jẹ́ ká jà fún restructure, kí kálukú wọ́n ní autonomy bó ṣe wà tẹ́lẹ̀ ńgbà ayé àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ntí ẹ jẹ́ á jà fún sí nìyẹn o. Ẹ mọ̀ jà á ṣe gbà tán o. Gbà tá a bá sì rí lẹ́yìn ògbà tá a mọ̀ kókó bí 15% tá a fi dòmìnira wa fún pátápátá, àwa tá a gba 80%, 85%, a mọ ọ̀nà tá a rìn tá a fi gba 15% tó kù o. Ojú ò ní tiwa o, àní fojú sunkún ara wa o. Màá máa bá wa sọ̀rọ̀. Ẹ dákun, ẹ jẹ́ kí tiwa ó sí. Ẹ má jẹ́ káwọn ọmọ ìsìn wẹ́wẹ́wẹ́ kan tí wọn ò rí lẹ́sùn tó ń sun ojú títì káàkiri, ẹ má jẹ́ kí wọ́n kó sí wa lórí o. Ẹ má jẹ́ kí wọ́n kó sí wa lórí o. Èébú làwọn fi bẹ̀rẹ̀, èébú tí wọ́n fi bẹ̀rẹ̀ náà fi ń rówó gbà, nítorí wọ́n ń condemn àwọn èèyàn tí àwọn èèyàn ń bínú sí. So orí èébú yẹn náà wọ́n sì wà dí sí i. Ẹ dẹ̀ mọ̀ ibi tí èébú bá wà dé o. Èébú ọ̀hún tá a bú àwọn èèyàn, èébú ọ̀hún la bẹ̀rẹ̀ sí ní búra wa tí ọ̀tán mọ́ yìí o. Èébú tá a bú àwọn kan ńgbà kan tá à ń dára wa lẹ́kọ̀ọ́, ká mọ́ bú yàn mọ́, ká mọ́ bú yàn mọ́, tó wá sí pa àti gbàgbé lórí à ń bú yàn, èébú tá à ń búra wa gan àní lè búra wa. Gbogbo ẹ̀yin tí mo bẹ̀, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ojú òní tì yín, àní fojú sunkún ara wa. Ẹ má wo comment táwọn èèyàn give lórí ọ̀rọ̀ tí mo sọ pé kàn pé kálukú yín yẹn. Ẹ má wo ṣé bẹ́ẹ̀ rí gbọ́n sọ ọ̀rọ̀ sẹ́mi náà, ẹ má wò yẹn o. Ẹ̀yin ẹ má wò yẹn o. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ kí ilẹ̀ Yorùbá ní òmìnira, àní wo ebú náà dáradára táwọn kan bú wa o. Ojú òní tì wá o, àní fojú sunkún ara wa o. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó parí ọdún 4, ọ̀rọ̀ region Yorùbá, pẹ̀lú ògo Ọlọ́run, yóò ti máa fẹsẹ̀ múlẹ̀. Tó bá ń parí ìjọba wọn báyìí, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ rí i pé regional yẹn la lò last. Bàbá, ẹ tó bá wa ṣe ceremonial president, èyí lẹ́ẹ̀ fi ju gbogbo ayé lọ pé ok, ẹ ṣe president gbogbo kìnní, ẹ tún padà ṣe ceremonial president torí ọdún 4 yìí. Bàbá, n ta fẹ́ fi wá ní òmìnira ilẹ̀ Yorùbá, ẹ bá wa gbà bẹ́ẹ̀. Ẹ má rí ìrì pa hate yín. Tá a bá hate yín, àní dìbò fún yín. Tá a bá hate yín, àní campaign fún yín. Bàbá, tírú àwa yìí bá hate yín, àwa ò ní campaign fún yín. Àwa bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jà, èmi di ọ̀pọ̀ ọ̀tá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ṣépè fún mi, àwọn èèyàn sọ oríṣiríṣi fún mi nítorí kẹ́ ẹ lè dépò. So ó yẹ kẹ́ ẹ rí mi pé mi ì sọ̀tá yín rárá, ṣùgbọ́n tẹ́ ẹ fi lè pọ́n àwa náà lé táyé òfin lè sọ ẹ̀ àsọ fún yín, òun náà ni pé kẹ́ ẹ bá wa tẹ́wọ́ gbà ń tá a fẹ́. Mo sì mọ̀ pé Oòduà ó tì yín lẹ́yìn, Oòduà ó tì yín lẹ́yìn. Àwa ní fojú sunkún yín. Gbogbo ẹni tó bá ro kúrò yín, ikú dilé wọn, ikú yín dilé ọ̀tá, ó dilé òdì. Àgẹ̀mọ yín ò ní kú kékeré o. Ẹ fọwọ́ yín pawú báyìí, ẹ fi èrìgì jobì pẹ̀lú ògo Ọlọ́run. Ní tí ọmọ Yorùbá ó tẹnumọ́ láéláé ní dáadáa, ẹ̀yin lẹ́ṣẹ̀ẹ́, ẹ̀yin lẹ́yọ̀ wá kó lóko ẹrú. Bàbá, ẹ̀yin wá kó lóko ẹrú o. Owó kọ́lẹ̀ ń wá mọ́ o, ẹ ti lówó o. Ń tẹ̀ ń wá lọ́lọ́run ti fún yín yìí. Ńgbà tọ́lọ́run dẹ̀ ti fún yín ní tẹ̀ ń wá, ẹ dákun, ẹ fáwa ọmọ ìyá yín ní tá ń wá. Ọlọ́run ò ní báyọ̀ yín jẹ́. Ẹnu tèmi ò bá ti gbarú ọ̀rọ̀ yìí lónìí, ká ní mi ò tẹ̀lé yín. N táwọn kan ò mọ̀ tẹ́ ń pariwo olóṣèlú kówó fún mi, ìgbowó lọ anybody. Ojú gbogbo ayé mo dẹ̀ tó ń sọ, inú gbogbo ayé ni mo ń sọ sí pé mi ìgbà tọ́ bọ̀, mi ìgbà kọ́ bọ̀ lọ́wọ́ anybody, mi ìgbà kọ́ bọ̀ lọ́wọ́ anybody. Ẹnjìnìà Ṣèyí Mákindé, tẹ́ rí pé mo pariwo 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 lórí wọn yẹn, mi wọn ẹnìkankan ò tí ì kí mi látọ̀dọ̀ wọn di bí mo ṣe sọ̀rọ̀ yìí. Mo fi Ọlọ́run Elédùmarè búra, Ẹnìkan ò tí ì pè mí kó lù mí lọ́gọ̀ọ́ ẹnu pẹ̀lú gbogbo tí mo ṣe fún wọn yẹn. But èmi mọ̀ pé kì í ṣe àwọn ni mo ṣe fún, mo ṣe fún ìran Yorùbá. Ìdí tí mo fi ṣe ni pé Ẹnjìnìá Ṣèyí Mákindé dúró, ó dúró ẹsẹ̀ rẹ̀ méjèèjì láti support kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó di ààrẹ. Ó di ìnáyà àjòjì, ó fara mọ́ ọmọ onílé. Sọ wá yẹ ká dà wọ́n? So kò yẹ ká dà wọ́n yẹn lèmi dúró tì. Mi ò retí oore. Oore tọ́lọ́run ó ṣe fún mi yóò ṣe é. Oore tẹ̀yìn kọ̀ọ̀kan tí ẹ̀ ń ṣe fún mi yẹn náà, ṣé kò tó ni? Ṣé kò yẹ kí n mọ̀ lóore ni? Ẹgbẹ́ mi ohun tí àtẹ ẹgbẹ́ mi mélòó lẹ́ fowó ránṣẹ́ sí bẹ́sẹ̀ fowó ránṣẹ́ sí mi? Ṣé kò yẹ kí èmi mọ̀ lóore? So téèyàn bá ń ṣe dáadáa, yóò máa rí reward dáadáa gbà. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ Àbú èbú mọ́. Ẹ wọ́nù àwọn ọmọ tí wọ́n bá wà nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan yín. Gbogbo àwọn àgbààgbà táwa ń sọ yìí, táwọn ń sọ pé ẹ mọ̀ pé lágbájá ṣe mọ́, ẹ mọ̀ pé tàmọ̀, ẹ kò rí bẹ́ẹ̀. Ṣe rí, nítorí pé oní ọlọ́múdọ́mù ìyá ẹ̀gbẹ́ tá a fi ti gbẹ̀yẹn sí ló jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn. Eléyìí alásọpá fẹ́ tò láti ilẹ̀ yìí, àní ká bẹ̀rẹ̀ láti ward, kí ward chapter wà, local government chapter wà, state chapter wà, national, federal chapter máa wà. So òfin tó bá ti wá lókè náà ló máa dé sálẹ̀. Kò ní sí ẹnìkankan dá tiẹ̀ ti lọ́tọ̀ọ̀tọ̀. Àní sọ pé lágbájá ìwọ lọ sọ nǹkan báyìí. Ẹni tó síwájú wa, ẹni tó bá síwájú wa tí ó sọ̀rọ̀ tí gbogbo wa ti jọ fẹnu kò sí ló máa lọ sọ. Kò ní dàbí ẹni pé òun sọ táyé tó sọ tiẹ̀ ó yàtọ̀, táyé nǹkan dé tó sọ tiẹ̀ ó tó ó wà contrary. Nǹkan tó lè kó wa yọ nìyẹn. Ẹ jọ̀ọ́, ojú òní tì yín, àní fojú sunkún ara wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ẹ ń bẹ ní ìlú wa, ẹ ní gbọ́mọgbìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sí nílùú wa, tẹ́ wà ní diaspora, tẹ́ wà ní African country, tẹ́ wà ní Europe, tẹ́ wà káàkiri káàkiri, pẹ̀lú ògo Ọlọ́run, àní fojú sunkún yín, wọn ò ní gbòkú yín wálé. Gbogbo tẹ́ ń jà fún yẹn yóò sojú yín. Tó bá tó wá sojú yín tán, yóò tó wá jẹ́ àjẹmọ́nú yín àtàwọn ọmọ yín pẹ̀lú ògo Ọlọ́run. Bọ́lọ́run ṣe ṣe nìyẹn. Tàrí ibi tá a tún máa fi àdàgbẹ́ ètò ti alẹ́ ìrọ̀ síre títí di ìgbà míì tí ń tàn mú àwòrán mi wá sí ojúwo yín. Mo kí yín pójú ọ̀fẹ́ ra kù.